A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. La ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu yuhyi wa yumiitu wa huwa ala kulli shay'in qadir. Subhanallah walhamdulillah wa la ilaha illallah wallahu akbar wa la hawla wa la quwwata illa billahil aliyyil azim. Rabbi ghfirli. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Ọlọ́run o, gbogbo kíkí àtúnfi kí ọ lórí ètò yìí gẹ́gẹ́ bí ìṣe wa. Bákan náà látọrọ ìkẹ́ àti ìgẹ̀ fálayé lọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwọn olóore wa lápapọ̀, àwọn àfáà wa ni, àwọn ọ̀gá wa ni, àwọn òbí wa ni, àwọn ṣé wa ni. Ọlọ́run dákun mọ́sà ìbá ṣe àlékún dáadáa fún wọn. Kò sí nǹkan kan tí a fi ń tọrọ fún gbogbo wọn ju wípé Ọlọ́run ọba ni mọ́ lam yaskuru nasa lam yaskuru Allah. Gbogbo ẹni tí ò bá ti mọ èèyàn dúpẹ́ fún, irú ẹ̀dá bẹ́ẹ̀ ò lè mọ rírì Ọlọ́run, kò lè mọ Ọlọ́run dúpẹ́ fún. Oore Ọlọ́run gan ò ní jọ́ lójú, torí oore tá a jọ ń ṣe fúnra wa, àwa tá a jọ ń ríra wa, tó re ara wa ò bá jọ wá lójú, ntí Ọlọ́run ọba tó pamọ́ tó ń ṣe kò ní jọ wá lójú. Òun náà ló fi mọ́ mú pé ọ̀pọ̀lọpọ̀ wa a kì í appreciate ara wa. Ilé ẹlòmíì kàn sọ pé ilé ń dàrú léni ni láàrin ọkọ sí ìyàwó, láàrin ìyàwó sọ́kọ, inú ilé ò tò. Kò sí nǹkan kan tí ò jẹ́ ó tò. Ara tí ò kọ́kọ́ ní jẹ́ ó tò ní wípé kò sí pé à ń appreciate ara wa mọ́, kò sí pé à ń dúpẹ́ fúnra wa mọ́. Ẹ já wò gbà tá a ṣe ń bọ̀ lọ́nà gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Bá a bá ra meat pie lásán, obìnrin ó mọ̀ sọ pé, "Ah, ẹ ṣé gan, ẹ mọ̀ lékún sí ni, ẹ mọ̀." Ká tún wo àwọn nǹkan míì tí ò tó bẹ́ẹ̀ tó jẹ́ pé bá a bá ṣe fúnra wa ńgbà náà, a mọ̀ ń jọ wa lójú. Ẹni tí ń rà á wá ńgbà náà ti ṣọkùnrin tí ń rà á fún ìyàwó, òun náà ń appreciate ìyàwó rẹ̀ lọ́wọ́ ni. Wọ́n nígbà tó wá yá, yóò wá di wípé, "Ah, ẹ ṣe nǹkan kan o, ẹ lọ wo ohun táwọn ẹgbẹ́ yín ń ṣe o, ẹ lọ wo ti bí o, ẹ lọ wo tọ̀hún o." Tó túmọ̀ sí wípé irú ẹ̀dá bẹ́ẹ̀, a jọ appreciate ara wa mọ́, a jọ mọ rírì ara wa mọ́. Ọlọ́run dẹ̀ fẹ́ ká mọ rírì ara wa. Mo fẹ́ léyìí àfi kí gbogbo àwọn olóore wa, Ọlọ́run bá ṣe dáadáa fún gbogbo àwa tá à mọ rírì ara wa náà. Ẹ já gbìyànjú ká máa mọ rírì ara wa. Torí pé ọpẹ́ tẹ̀ ń wò yìí, n tó ṣe pàtàkì sọ́lọ́run ni, n tó nítumọ̀ sí ni. Bí ò bá wá nítumọ̀ sí, kò ní sọ pé ká mọ rírì ara wa. Ó tún sọ láàyè kan nínú Al-Qur'an pé ẹ̀mí Ọlọ́run ọ̀gá la in shakartum la azidannakum wa la in kafartum inna azabi la shadid. Ó fẹ́ jẹ́ ká mọ̀ bí ọpẹ́ bó ṣe nítumọ̀ sí. Ó ní èmi Ọlọ́run, bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́ fún mi, màá máa ṣe àlékún oore fún yín. Bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́ ẹ̀ dúpẹ́, ìyà ẹlẹ́ta eléro ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ já wo, ìwọ náà ń sọ pé, ọkọ mi ò ṣe dáadáa mọ́, ọkọ mi ò ra nǹkan wá mọ́. Eléyìí tí wọ́n ń rà, jẹ́ ń appreciate ẹ̀ bí. Ká tún wá wò pé láàrin àwa àtọlọ́run, kò sówó jàre, kò sí nǹkan kan. Ṣé o lálàáfíà náà? Kí ló dé tó dúpẹ́ pẹ̀lú àlàáfíà tó ní? Àlàáfíà tọ́lọ́run fún ọ, ǹjẹ́ ò fi ń dúpẹ́ fún? Ọlá tó fún ọ, ǹjẹ́ ìwọ fi ń dúpẹ́ fọ́lọ́run? Ó wá ní kò lékún sí. Níbo ni ó ti lékún? Ọ̀rọ̀ tó ti sọ ni, ọ̀rọ̀ Ọlọ́run sì leléyìí, kò sí irọ́ ńbẹ̀. Bó bá ti sọ, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ntọ́lọ́run fún wa, ẹ jẹ́ á máa fi dúpẹ́. Lára ká fi dúpẹ́, òun náà ni wípé kí a fi jọ́sìn fún Ọlọ́run ọba, ká fi sìn ín, lára tá fi máa fi dúpẹ́ náà nu. Bákan náà, àwọn tí a dìjọ wà papọ̀, àwọn tí nǹkan dìjọ ń pa wá papọ̀, bóyá nínú mọ̀lẹ́bí ni, ní láwùjọ ni, lẹ́nu iṣẹ́ ni, káwa náà kí a máa dúpẹ́ fọ́lọ́run látara wọn. Ọ̀nà wo la fi máa dúpẹ́ fọ́lọ́run látara wọn? Òun náà ni wípé ká máa ṣe dáadáa sí wọn, kí a jọ gbìyànjú ká máa ṣe dáadáa síra pẹ̀lú eléyìí, àwùjọ wa ó dùn ún gbé. Òun náà ni ara tí ò jẹ́ ó dùn ún gbé. Òun náà ni wípé olóṣèlú tẹ́ ẹ ṣe wàhálà lé lórí, tẹ́ ẹ dúró nínú òrùn, tẹ́ ẹ dìbò fún pẹ̀lú ẹ̀mí pé yóò ṣe dáadáa fún wa, nígbẹ̀yìngbẹ́yín kò ṣe dáadáa mọ́. Ẹni tó bá wá ń ṣe bẹ́ẹ̀ náà, òun náà yóò padà jìyà lọ́dọ̀ Ọlọ́run. Torí Ọlọ́run fẹ́ ká máa appreciate ara wa. Ẹ̀yin náà, ẹ gba nǹkan lọ́wọ́ olóṣèlú pẹ̀lú èròǹgbà wípé ẹ̀yin náà ó fi ṣe dáadáa fún lọ́jọ́ tóun náà bá nílò yín. Ẹ̀yin náà pa ọ̀rọ̀ dà. Ẹ wá ní ó débẹ̀ tán, àwọn ọ̀rọ̀ ti yín. Ẹ̀yin tẹ́ ẹ kọ́kọ́ yàn jẹ, ẹ ti yàn jẹ, ẹlòmíì ó wá padà wá, Ọlọ́run náà wá fi òun náà, yóò wá fi ṣe pàṣán fún yín. A jẹ́ pé àwùjọ wa náà tí ó rí bá àti fẹ́ kó rí, a jẹ́ pé gbogbo wa náà jọ lọ́wọ́ bẹ́ẹ̀. Àìmọ̀pẹ́ dá, òun náà ló ń fà á. Ẹ já gbìyànjú ká mọ dúpẹ́ fara wa, ká sì mọ dúpẹ́ fọ́lọ́run. Tọ́, títí ìgbà míì tá tún máa láǹfààní àti pàdé lórí ètò Siratal Mustaqim. Umar Abubakar Alausa presenter ló kọ mi. Mú kí n lórúkọ gbogbo àwọn lọ́gàá lọ́gàá wa lè ṣe wípé salamu alaykum wa rahmatulahi wa barakatuh.